Òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámọ́yé TV àrèdè náà, Ọlọ́run bá bùkún fún wọn. Gbogbo yẹn lólùfẹ́ ẹ náwó tẹ fi ń ra data, tẹ fi ń wò wá, ọ̀hún tẹ fi ń mú tẹ fi ń ra data yẹn, ẹ ní fọwọ́ yẹn gbọ́mọ sí i. Tẹ fi ń wò wá lórí Facebook yẹn, ojú yín ò ní fọ́, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fara gbàdúrà ẹ̀. Ẹ̀yin tẹ̀mí nígboro ayé, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ yẹn síbi tí òfo. Ẹ ráyè sàmì àbẹ́bísì, ẹ sàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ ní kọ́kú jẹ àgbọ̀ ọlọ́wọ́n bá, ẹ ní kú ní rèwerèwe lẹ́nìí. Àmọ́ láǹfà lọ́gbọ̀n adébẹ̀ ni ìyẹn ló ní bọ́mbà ti bọ́mbà, àwọn ní bá ní débẹ̀, àjọ ń ṣàjọ wà náà ní láàárọ̀ tòní ìmọ̀ àgẹ̀mí débẹ̀. Àánú Olúwa pọ̀, òun gan bẹ́ẹ̀ ń bí ó gẹ̀ síbẹ̀ kò látàn nígbà tí Riskat Fúnmiláyọ̀ àjọ wà àjọ ń ṣe náà ni kódà ìyá ìta òun gan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ògbórí wọlé. Ó yẹ jẹ́ ká tilé kó ní lórúkọ ẹ̀, orúkọ wọn báyìí ní ìjánu ọmọ tó wọlé mọ̀ṣẹ́ lórúkọ tèmi SMD Sport. Ẹgbẹ́ àtìlẹ́kọ̀ kákó láti ẹsẹ̀ kòkó, nítorí pé láyé ẹ̀tàná yẹn ó láǹfààní láti wáyé ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ inú ìdíje Abẹ́òkúta Stars Coaches League. Ó láǹfààní láti wáyé nígbò jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù ìyẹn Olúwọlé FC, Olúwọlé FC àti ikọ̀ Patriot FC, wọ́n láǹfààní láti gbà máa yọ kọ̀ọ̀kan sí wọn lára yẹn. Àwọn méjèèjì ìsìn ní borí láàrin àwọn méjèèjì. Ṣẹ́wá ikọ̀ bọ́ọ̀lù Tóyìn Amosu FC yẹn, Tóyìn Amosu ó máa mú ikọ̀ bọ́ọ̀lù Alẹ́ntẹ́lọ̀, Alẹ́ntẹ́lọ̀ ó mú wọn, ó tù wọ́n gudugudu, ó sọ wọ́n sínú kéèjì ní ó 3-0. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn láyé tàná inú òdíje ìfẹsẹ̀wọnsẹ̀ Abẹ́òkúta Stars Coaches League láyé tàná yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó yẹ ká ti mú ká tún láti Nàìjíríà, Nàìjíríà ká ti mú inú ikọ̀ Flying Eagles ní ikọ̀ Flying Eagles. Mo láǹfààní láti balẹ̀ sí ikọ̀ Flying Eagles ṣẹ̀rẹ̀, wọ́n ti tẹ́kọ̀ létí, wọ́n ti balẹ̀ sínú Buenos Aires, Buenos Aires lórí ìlú orílẹ̀-èdè Argentina ni ní mọ̀kànlá àkóso àwà yìí. Wọ́n máa ń kópa nínú ìdíje fẹ̀yẹ àgbáyé lórílẹ̀-èdè Argentina. Gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá sẹ́yìn, orílẹ̀-èdè Mendoza, ìlú Mendoza, Mendoza ni wọ́n ti gbá wọn láwọn kó sáwà yìí láyé ọ̀sán àná, lọ́sùn àná. Àwọn ọmọ olùkọ́ London Boso wọ́n kó nílùú Mendoza o, wọ́n bọ̀lẹ̀ sínú Buenos Aires, ibẹ̀ ni wọ́n bọ̀lẹ̀ sí. Ibẹ̀ ni wọ́n ti máa kójú orílẹ̀-èdè Brazil nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ṣé máa gbá kẹ́yìn ní group stage wọn ní lọ́la òde ní. Wọ́n máa kójú orílẹ̀-èdè Brazil nínú Mendoza, wọ́n ti máa kojú wọn. Ẹ̀tiwárí ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn ní Flying Eagles, ọba tí ń ṣe kíni, ọba láǹfààní láti máa parí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lẹ́yìn tó kù ìyẹn nínú Buenos Aires. Buenos Aires yìí ó wà ní agbègbè lẹ́yìn tí wọ́n ń pè ní apá àṣẹrẹ tó wà níbẹ̀, Estadio Unico Diego Maradona in Estadio Unico Diego Maradona tó wà ní ìlú Plata nílùú Buenos Aires, òun ló wà ní pápá àṣẹrẹ yìí ló láǹfààní láti wà. Ibẹ̀ ikọ̀ Nàìjíríà ìyẹn Flying Eagles wọ́n ti máa láǹfààní láti kojú orílẹ̀-èdè Brazil. Ó yẹ mo ti gbọ́dọ̀ pa ọ̀dọ̀ àjọ NFF mọ́ wa, Alhaji Ibrahim Musa Gusau, ìyẹn ààrẹ ìyẹn fún àjọ NFF, ó ti pè wọ́n o, ó ti lù wọ́n lọ́gbọ̀ ẹnu. Ìyẹn ikọ̀ Flying Eagles, ó ní ẹkú ọmọ ṣe o, ó ní kú ṣẹ́ báyìí ló máa mọ ìṣẹ́ yẹ wa. Ó ní ikọ̀ Flying Eagles, wọ́n ní wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n ṣe nǹkan tó dáa, wọ́n múná olólùfẹ́ rẹ̀ bọ́ọ̀lù ní Nàìjíríà, wọ́n múnú wọn dùn gidi gan ni o. Ó ti wá bẹ̀ wọ́n, ó ti rọ̀ wọ́n. Ó ní ṣẹ́rí bá ti ń kojú orílẹ̀ Brazil yẹn, ó ní Brazil, ẹ má jẹ́ ó lù yín o, ẹ lu Brazil ni o, ẹ bá sì lè lù wọ́n, ẹ já mi pẹ̀lú wọn. Ó ní má jẹ́ kí Brazil lù yín. Ó ní málù tí ń bẹ lára yín yẹn, málù yẹn ni kí ẹ máa fi káàkiri o. Ó ní málù yẹn, ó ní arọ́ ni ló fún wa, ó ní ká máa lò ó kiri. Málù tí ń bẹ lára yín, ẹni tó lè nà án, má jẹ́ kí Brazil kojú málù tó wà lára yín kó yọ pa o. Ó ní sẹ́rí Brazil yẹn, ẹ máa lámọ̀ láti nà wọ́n, ẹ gbìyànjú kẹ́ bá wọn gbá omi. Alhaji Ibrahim Musa Gusau ẹ tó jẹ́ pé ààrẹ NFF ní Nàìjíríà, òun ló lu ọmọ Flying Eagles, òun ló lù wọ́n lọ́gbọ̀ ẹnu. Ó sì láǹfààní láti máa bẹ̀ wọ́n pé wọ́n má jẹ́ kí Nàìjíríà, má jẹ́ kí orílẹ̀ Brazil kó lù wọ́n. Ó ní Nàìjíríà, ó ní wọ́n nífẹ̀ẹ́ wọn gidi gan. Ó ní kódà ariwo wọn ni wọ́n pa lọ́wọ́lọ́wọ́ yìí. Ó nẹ́yìn ẹ̀yin lẹ́wà lójú ọpọ́n. Alhaji Ibrahim Musa Gusau òun ló bẹ̀ wọn Flying Eagles bẹ́ẹ̀, ó má jẹ́ kí Brazil kó lù wọ́n. Ó sì lù wọ́n lọ́gbọ̀ ẹnu pé wọ́n ṣe dáadáa, wọ́n ṣe bẹ̀tà, wọ́n ṣe nọ́mà lẹ́yìn ìgbà tí wọ́n ná orílẹ̀-èdè Ìtàló tán pẹ̀lú àmì ayò 2-0. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn ní Nàìjíríà. Nàìjíríà ní ọmọdé láǹfààní láti balẹ̀ sí ọmọ ológo lọ́wọ́lọ́wọ́, ọmọ ológo wireless tí ò ní ṣòfò, ọmọ ológo kò ní ṣòfò, ó ń ṣí dáadáa ní ìyẹn fún ikọ̀ gé agent. Tani mò ń pè? Gift Emmanuel Ọba, Gift Emmanuel Ọba. Ṣe ikọ̀ líle, ikọ̀ lè wọ́n ti ń fi ìfẹ́ wọn láti ra Gift Emmanuel Ọba ní o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ṣẹ́gi Emmanuel Ọba yẹn, Látàrí bó ṣe ṣe dáadáa ìyẹn fún ikọ̀ agent yẹn, òun ló mú ikọ̀ Lille lọ sọ pé àwọn fẹ́ gbé Gift Emmanuel Ọba, látàrí pé ó ṣe kí ikọ̀ Lille kí wọ́n láǹfààní láti máa takọ́ wájú wọn ní àtẹ̀mátàsí tí wọ́n yẹn mọ̀ sí David Jonathan, ọmọ orílẹ̀-èdè Canada yẹn ni. Ó ṣe kí ikọ̀ Lille wọ́n láǹfààní láti máa tà. Wọ́n ti wọlé ṣe Gift Emmanuel Ọba yẹn, òun ló ṣe ó ṣe kí ni wọ́n gbé wọlé yẹn wá sínú ọkọ̀ wọn, ó máa wá ṣe kí ni, ó máa jẹ́ àtẹ̀mátàsí fún wọn ìyẹn nínú ikọ̀ Lille. Ṣẹ̀wárí ìgbàgbọ́bọ̀lù gé agent yẹn, wọ́n ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ fún bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, gbogbo wa débẹ̀ pé wọ́n ní £20 million àwọn ó ta Emmanuel Ọba. Àwọn lákòókò yìí, wọ́n náà bá rí £40 million, àwọn ò ní ra, àwọn ò ní ta Gift Emmanuel Ọba. Ikọ̀ gbẹ́bọ̀lù gé agent ló sọ bẹ́ẹ̀. Ikọ̀ Lille wọ́n fi ìfẹ́ wọn ìyẹn sí Gift Emmanuel Ọba. Wọ́n ní kódà ikọ̀ Eintracht Frankfurt nínú Germany, wọ́n náà fi ìfẹ́ wọn ìyẹn sí Gift Emmanuel Ọba ní o, nítorí pé Randal Kolo Muani ó ṣe kóun náà kú ìyẹn nínú ikọ̀ gbẹ́bọ̀lù Eintracht Frankfurt ìyẹn lọ́pọ̀ sáà táwa yìí. Gift Emmanuel Ọba, ọmọ ológo tí ò ní ṣòfò, òun ló ń rìn lọ́wọ́lọ́wọ́ inú gbọ́dọ̀ gé agent. Ó ti láǹfààní láti mi gó 20 sáwọn inú ìfẹsẹ̀wọnsẹ̀ 20 ó gbá fún ikọ̀ gé agent ní lákòókò táwa yìí. Mo gbóra tán lókèrè ilé òkè, mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ PSG, inú ikọ̀ Paris Saint-Germain. Paris Saint-Germain, mo láǹfààní láti máa balẹ̀ sí, láti máa balẹ̀ síbẹ̀. Ilé ẹ̀kọ́ kí ọmọ lọ́jọ́ bí èní, ọmọ lọ́jọ́ bí èní tó wọlé mọ́ṣọ́ SMD Sport, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àdúrà rẹpẹtẹ náà ní ṣàdúrà fún ẹ. Rabbana atina fid dunya hasanata, mo ṣe fúnra mi, wákìlá hasanata wákìlá azabana. Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wákìlá azabana. Èmi lọ́jọ́ bí SMD Sport ẹbí tí mo gbẹ fìlà, tí mo gbẹ sí síbẹ̀. Àwọn àánú àwọn arọ́ ni wọ́n ti kí láàárọ̀ yìí. Kódà wọ́n ti gbé kéèkì kalẹ̀, wọ́n ti gbé lẹ́yìn SMD Sport lọ́wọ́ ní lára àtàárọ̀ yìí. Wọ́n ti kówó síbẹ̀, owó ń jó káàkiri bẹ̀ ni wọ́n ti ṣe pàrọ̀ ìyẹn láàárọ̀ tòní. Ẹ ṣe sísà bọ́dà mi kò ní bàjẹ́. Ìkànnì Aliyamọye TV and Radio náà, wọ́n kí mi dáadáa pé àkú ọjọ́ bí èní, ẹ̀mí ó sì ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Inú ikọ̀ Paris Saint-Germain, wọn láǹfààní láti balẹ̀ sí inú ikọ̀ PSG. Wọ́n ní ikọ̀ PSG wọ́n ti ń wo olùkọ́ni ìyẹn fún ikọ̀ Barcelona nígbà kan ní, ìyẹn olùkọ́ni Luis Enrique. Luis Enrique òun ní ikọ̀ PSG wọ́n tún ń wò lọ́wọ́lọ́wọ́ láti kóta wáyé o. Wọ́n ní sẹ́rí olùkọ́ni Luis Enrique, wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ sí, wọ́n ní ṣọwọ́ tukọ̀ ẹ̀ nígbà tó wà ní ikọ̀ Barcelona, wọ́n ló kẹjẹ bẹ́ẹ̀ ó kà sí àrà. Wọ́n ní Luis Enrique yẹn, wọ́n ló ṣe yẹ kí ikọ̀ PSG wọ́n gbé wọlé láti rọ́pò fún olùkọ́ni ìyẹn Christopher Garcia, ẹlẹ́gbẹ̀ẹ́ pé ó ṣe gbàgàlà bàlàbàlà nínú kọ́gọ́lọ̀ PSG lákòókò sáwà yìí. Ó sì jẹ́ pé ikọ̀ PSG wọn láǹfààní láti pérégedé nínú ìdíje UEFA Champions League. Wọ́n ní ṣe ìwádìí Luis Enrique, òun ní ikọ̀ PSG òun ni wọ́n wò lójú láti gbé wọlé. Wọ́n ní kódà lára àwọn olùkọ́ni lẹ́yìn tí wọ́n wò dáadáa láti gbé wọlé wá sínú kọ́kọ́lọ́ PSG, ìyẹn ní olùkọ́ni Jose Mourinho nínú ikọ̀ AS Roma àti olùkọ́ni ìyẹn fún ikọ̀ Bologna, Thiago Motta. Wọ́n lè gbà pé ní inú ikọ̀ PSG. Wọ́n ní àmọ́ àwọn alákòóso inú ikọ̀ PSG yẹn, wọ́n ní ẹni tó convince wọn dáadáa jùlọ, ẹni tí wọ́n nífẹ̀ẹ́ jù dáadáa jùlọ ni òun ni Luis Enrique, aṣọ́lẹ̀ yẹn, olùkọ́ni nígbà kan rí ìyẹn fún ikọ̀ AS Roma àti ikọ̀ FC Barcelona. Òun ní ikọ̀ PSG wò lójúlójú ní láti gbé wọlé. Wọ́n ti rí Antonio Conte yẹn, wọ́n lórí òsín bẹ̀, kò sí lára wọn ìyẹn olùkọ́ni ìyẹn tí ikọ̀ PSG lẹ́yìn tí wọ́n kàn sílẹ̀ láti gbé wọlé. Inú ikọ̀ OGC ní lókè Faransé ní mo sì láǹfààní láti máa balẹ̀ sí Graham Potter. Graham Potter, àmọ́ kókó ayé ni tó mórí ikọ̀ Chelsea ibi tí wọ́n dé láwùkọ́ tá wáyé. Graham Potter, olùkọ́ni tẹ́tẹ́lẹ̀ ìyẹn fún ikọ̀ Chelsea, wọ́n níṣẹ́ rí ikọ̀ kan lórílẹ̀ Faransé, ikọ̀ OGC ní wọ́n ti ń fi ìfẹ́ wọn láti gbé olùkọ́ni ìwọlé, ìyẹn olùkọ́ni Graham Potter. Wọ́n ní wọ́n fẹ́ gbé wọlé láti máa jẹ́ olùkọ́ni ìyẹn fún ikọ̀ láwùkọ́ tá wáyé, nítorí pé ikọ̀ yìí, ẹni tó ní ikọ̀ yìí, bàbá olówó tó fẹ́ ra ikọ̀ mọ́yìn láwùkọ́ tá wáyé, ìyẹn Sir Jim Ratcliffe, òun ló ní ikọ̀ OGC ní lórílẹ̀ Faransé. Wọ́n ní iṣẹ́ bàbá yìí ó nífẹ̀ẹ́ sí ìyẹn olùkọ́ni Graham Potter dáadáa, ipò òun fẹ́ kó gbé orí wọlé láti máa ṣe olùkọ́ni ìyẹn fún ikọ̀ OGC ní. Wọ́n ní kódà wọ́n wo olùkọ́ni fún ikọ̀ Bologna yẹn, ìyẹn olùkọ́ni Thiago Motta. Wọ́n ní àmọ́ gbogbo àwọn eléyìí, wọ́n ní wọ́n ti ṣe kíni, wọ́n ti convince bàbá olówó yìí. Wọ́n ní iṣẹ́ rí Graham Potter yẹn, bàbá olówó fún ikọ̀ OGC ní, ìyẹn Sir Jim Ratcliffe, ó nífẹ̀ẹ́ sí bí olùkọ́ni Graham Potter ó ṣe máa ń to ikọ̀ agbábọ́ọ̀lù tó ní ṣe kíni, tó ṣe Olùkọ́ni fún wọn ní ṣe wáde kẹrí olùkọ́ni fún ìkẹ́wọ́lù OGC ní lákòótá wà yìí, ìyẹn Digard, wọ́n ní kò ní máa tẹ̀síwájú nínú iṣẹ́ àdéhùn ẹ̀ ìyẹn pẹ̀lú kẹ́kọ̀ọ́ pẹ̀lú OGC ní ìṣó. Wọ́n ní ṣe wárí olùkọ́ni Graham Potter, òun ló ń lékè lọ́wọ́lọ́wọ́ láti gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni nínú kẹ́kọ̀ọ́ OGC ní lákòótá wà yìí. Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe wà sí nìyẹn. Mo tún jà yín sí nínú Tottenham Hotspur ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo láǹfààní láti máa balẹ̀ sí Tottenham Hotspur. Wọ́n ní ṣe rí lẹ́yìn ìgbà tí olùkọ́ni fún ìkẹ́kọ̀ọ́ lò ìyẹn ẹ̀yà náà yẹn, olùkọ́ni Arne Slot, ó ti yí ọwọ́ wọn dànù sẹ́yìn, ó ti yí ọwọ́ wọn sẹ́yìn. Wọ́n ní ṣe wá rí olùkọ́ni kan wà wọ́n ti láǹfààní láti rí láti inú ìkẹ́kọ̀ọ́ lọ Celtic ní ìyẹn olùkọ́ni Ange Postecoglou, Ange Postecoglou, òun ni wọ́n ń retí lákòókò sáwà yìí wípé kó gbórí wọlé, ìyẹn lẹ́yìn tí olùkọ́ni Arne Slot fún gàlọ́ fẹ́yà náà ó ti kó ẹ̀yìn wọn sí àgbá, ó ti dà nǹkan tó dà kan sí wọn lára. Ó láyà tàwọn yẹn wọ́n láǹfààní láti gbé wa débẹ̀ wípé olùkọ́ni Arne Slot ó ti ṣe no, ó gún gègé àti tákàdá, ó ṣe capital no ìyẹn sí kẹ́kọ̀ọ́ Tottenham Hotspur, látàrí pé ó ló máa tẹ̀síwájú inú iṣẹ́ ìrújú òun ìyẹn kẹ́kọ̀ọ́ lọ Feyenoord ni ó wáyé pé wọ́n lákòóso fún ikọ̀ Feyenoord, inú wọn dùn gidi dáadáa wípé olùkọ́ni yìí ó máa láǹfààní láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìrújú pẹ̀lú ikọ̀ Feyenoord ó. Ikọ̀ Tottenham Hotspur, wọ́n ní ẹ̀sọ́ pé ó ti lọ. Láàárọ̀ tóní lórí Facebook, wọ́n ti ṣe kíni, wọ́n ti fi àtẹ̀jíṣẹ́, wọ́n ti fi ránṣẹ́. Àwọn nìyẹn láti ìlú Sẹ́yìn. Ó ní well done, well done from Ìsẹ́yìn. Ó lóun lọ́ọ̀fẹ̀ dáadáa ní ẹgbẹ́ onígbèdé Ọláìyámọ̀yé. Òun náà ní today is your birthday. Ó ní happy birthday to you, SMD Sport, long life is assured. Ó ṣe lẹ́mìí coach teacher, sister mi dáadáa, kò ní bàjẹ́, àjọ ń ṣe àjọ wà náà ni. Ó ní good morning, SMD Sport. Ó ní happy birthday to you boss, long life is assured. Ṣe lámì mo ṣe mo gbé tó àdúrà mi, ó dàbọ̀ òfin bọ́jú. Wọ́n ti ń ṣe àtẹ̀ránṣẹ́, wọ́n ti fi ń tánṣẹ́ sí mi pé akó ọjọ́ bí èmi ẹ̀mí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo appreciate, mo mọ́ lóore o. Ẹ̀yin tẹ́ ṣe kí ni, tẹ́ mọ rírì ẹ̀, mọ rírì wa bàjẹ́. Ẹ wá rí Tottenham Hotspur yẹn, wọ́n ní olùkọ́ni Ange Postecoglou, òun ni wọ́n ń wò lójúlójú báyìí, wọ́n mọ̀ gbé wọlé gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Tottenham. Tí ikọ̀ táǹjẹ́ bá ti tán, ikọ̀ dáàmú jẹ ikọ̀ láǹfààní láti máa kó ikọ̀ Tottenham Hotspur. Olùkọ́ni fún ikọ̀ Celtic, òun ni wọ́n fẹ́ láǹfààní láti gbé wọlé. Wọ́n ní kódà wọ́n ti ń wò lójúlójú pé àbí káwọn dúró de olùkọ́ni fẹ́ kó olùkọ́ Napoli, ìyẹn Luciano Spalletti, ṣé káwọn dúró de ni? Ṣé wá rí lánàá, àwọn olólùfẹ́ fún ikọ̀ Tottenham Hotspur, wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n bẹ̀bẹ̀ ni. Wọ́n ní ṣe ìwọ Daniel Levy, ìdíwọ́dọ̀ ní wó pa ẹ́. Wọ́n ní ṣé ká máa dọ̀bálẹ̀, ká máa bẹ̀ ẹ́ ni wípé kó o gba olùkọ́ni fún wa. Wọ́n ní lákòóso àwà yìí àti bí àwọn olùkọ́ni lọ́sìn lọ́sìn wọn ọ̀nà náà ní darapọ̀ mọ́ wa. Wọ́n ní ṣe tí wá rí ó kò ń ṣe pé a máa bẹ̀bẹ̀, a máa dọ̀bálẹ̀ ìyẹn fún olùkọ́ni tẹ́tẹ́lẹ̀, ìyẹn fún ikọ̀ Bayern Munich yẹn, ìyẹn olùkọ́ni Nagelsmann. Ó ní bí a lọ bẹ́ẹ̀ ká dọ̀bálẹ̀, ká bẹ̀ pé wàá darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur. Ṣe lákòóso àwà yìí, inú àwọn olólùfẹ́ ikọ̀ Tottenham Hotspur, inú wọn ò dùn rárá nípa lówó fún ikọ̀ Tottenham Hotspur. Ọdún lánàá, ìgbà tí olùkọ́ni fún ikọ̀ Feyenoord yẹn, Arne Slot, tó fi láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur, wọ́n ní ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ £6 million, £6 million òun lówó àjẹmọ́nú tí wọ́n máa san ìyẹn fún ikọ̀ Feyenoord gẹ́gẹ́ bí release clause olùkọ́ni Arne Slot. Wọ́n nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ yẹn láyé àjẹta, wọ́n ní ikọ̀ Feyenoord wá sọ pé wọ́n £15 million, £15 million or nothing, òun lọ́ọ́ máa gbà. Ibẹ̀ ní ikọ̀ Tottenham wọ́n ti yí padà, wọ́n wọnú ọkọ̀ wọn, wọ́n ti ẹ̀kọ́ létí padà wá sí ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú ikọ̀ Chelsea, mo láǹfààní láti máa balẹ̀ sí ikọ̀ Chelsea. Ẹ̀tún ti bẹ̀rẹ̀ láti máa náwó ẹlẹ́sìn mìíràn kan ìyẹn káàkiri lórí àwọn akáàtó yẹn pé ẹ máa retí kí ikọ̀ kan ó sọ pé òun fẹ́ ra bọ́ọ̀lù yìí. Ìwádìí Manuel Ugarte, Manuel Ugarte, agbábọ́ọ̀lù fún ikọ̀ Sporting Lisbon, tó yẹ pé ọmọ orílẹ̀-èdè Uruguay yẹn ni. Ẹ̀rọ lánàá gbogbo àdébẹ̀ mo tẹ́ wá sí pé ikọ̀ PSG wọ́n ti láǹfààní láti gbà láti sanwó tó wà lórí Manuel Ugarte, agbára ní gbogbo ní ìyẹn fún ikọ̀ Sporting Lisbon. £52 million, £52 million ní ikọ̀ PSG sọ pé àwọn ti ṣetán lórí ọmọ yìí. Àmọ́ lánàá, ikọ̀ Chelsea náà bá bínú, wọ́n faraya, wọ́n ní kí ló ń ṣe yín? Àná lè náwó mọ̀nàkà, á lè náwó náà kẹ́ni ó ti kọ PSG fẹ́ san yẹn, àwọn náà ó san lórí Manuel Ugarte, àwọn lọ́la ní gbogbo ìyẹn fún ikọ̀ Sporting Lisbon, ọmọ orílẹ̀-èdè Uruguay, defensive midfielder ayé ni. Wọ́n ní sẹ́rí ikọ̀ Chelsea náà ti kówó bóde o. Wọ́n ní Manuel Ugarte, àwọn náà ó rà wọlé. Ìyá wọn lọ́mọ láǹfààní láti rà wọlé ni àbí ikọ̀ PSG agbẹ̀yìn débẹ̀, agbẹ̀yìn tẹ̀bàyé pé Liverpool àti Aston Villa náà wà lórí ọmọ yìí. Nínú ikọ̀ Arsenal máa láǹfààní láti máa balẹ̀ sí, máa tó máa balẹ̀ síbẹ̀. Báwo ló ṣe lẹ́yìn àtàná yẹn nínú ìdíje English Premier League? Wà nílò kí n ti sọ fún yín mọ́ wípé ikọ̀ Chelsea, wọ́n tún ṣe bọ́ ṣe máa ń ṣe, wọ́n pàdánù lánàá pẹ̀lú àmì ayò 4-1. Bí òun olólùfẹ́ léèrè láàárọ̀ ètò ní pé kí olùkọ́ni Lampard tiẹ̀ wulẹ̀ mọṣẹ́ rárá, ó tiẹ̀ wulẹ̀ mọ nǹkan tó ń ṣe inú ikọ̀ Chelsea, ó kò ṣe pé wọ́n fi ikọ̀ Chelsea kan ṣe practical lásán látàrí pé iṣẹ́ tí ó gbà níwájú inú ikọ̀ tó bá máa gbàṣẹ́ fún ikọ̀ Chelsea náà ló wá worst báyẹn ni wọ́n fi láǹfààní láti borí ju ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyọ kan lọ bí ìfẹsẹ̀wọnsẹ̀ 12 tó dé. Kí ló ṣẹlẹ̀? Agbábọ́ọ̀lù ni àbí olùkọ́ni? Fẹ́ béèrè lọ́wọ́ olólùfẹ́ nìyí, olùkọ́ni ni agbábọ́ọ̀lù, agbábọ́ọ̀lù ni àbí olùkọ́ni? Bẹ́ẹ̀ náà ni ikọ̀ Chelsea worst tó ní sáà tá a wà yìí. Lánàá, ikọ̀ Man U borí ikọ̀ Chelsea pẹ̀lú àmì ayò 4-1. Nínú gidi Spanish La Liga, Mallorca àti ikọ̀ Valencia, Mallorca ló borí. Osasuna ó borí ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Club ìyẹn lánàá. Nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, báwo ló jẹ́ báyìí wà sí ìyẹn ọmọ kékèké? England ó na Uruguay 3-2 ní. Orí Tunisia ó na Iraq 3-0 ní. Orí Faransé ó ṣubú mọ́lé ní Gambia ló lù wọ́n 2-1 ní. Korea Republic àti orílẹ̀-èdè Honduras 2-2 náà láǹfààní láti gbàsẹ̀ wọn lára. Kẹrin lẹ́ni Spanish La Liga yìí máa tẹ̀síwájú dédé aago 8 ó kù ìṣẹ́jú 15 ní ìkọ́kọ́ lo ìyẹn Sampdoria àti Sassuolo máa kojú ara wọn. Nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn ọmọ 20 ọdún, orílẹ̀ Argentina àti New Zealand dédé aago 10 alẹ́ ló máa kojú ara wọn. Uzbekistan, Guatemala, aago 10 alẹ́ náà ni. Ecuador àti Fiji, aago 7 alẹ́ ló máa kojú ara wọn. Slovakia àti USA, dédé aago 7 alẹ́ ló máa láǹfààní láti máa kojú ara wọn. Èyí ló kọ Arsenal. Wọ́n ń ṣe rí ikọ̀ Arsenal, wọ́n ti kó £14 million lọ fún agbọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ Galatasaray yẹn, Isaka Boye. Òun ni ikọ̀ Arsenal kó £14 million lọ fún. Wọ́n ní ikọ̀ Galatasaray, wọ́n náwó nípa £14 million lọ́wọ́ ikọ̀ Arsenal. Wọ́n ní láyé láyé kò jọ, wọ́n ní £21 million làwọn ó gbà lórí ní agbọ́wọ́ ẹ̀yìn ìyẹn Saka Buhe. Òun ló agbábọ́ọ̀lù yẹn, ọmọ orílẹ̀-èdè Faransé ni. Kódà ó lè gbà fún ìyẹn orílẹ̀-èdè Ivory Coast. Ọmọ ọdún 18, 22 years of age, òun lọmọ yìí. Ó ti jẹ́ pé £1 million òun ní kọ́wọ́ Galatasaray òun ní hàn láti ní corona yẹn. Wọ́n sì fi ṣọfà lọ sínú inú ikọ̀ ẹgbẹ́ Dijon, wọ́n fi ṣọfà lọ sí apáṣẹ àdéhùn aláyàlò. Àwọn oníṣẹ́ wá rí igbákejì ààrẹ fún Galatasaray ní Eden Túmọ̀, ó ti wà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó ti ń bá ikọ̀ Arsenal sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìyẹn lórí agbọ́wọ́ yìí. Èèyàn tèmi láti máa fi àdàgbé ètò ọ̀rọ̀ yẹn ní èní nìyẹn lórí ètò yìí, ètò wa ẹgbẹ́ sáwọn ní ìkànnì Aliyamoye TV Radio. Gbọ́n tẹ̀ tẹ àtẹ̀ránṣẹ́ sí wa pé àkó ọjọ́ bí èní, àdúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ rere àmọ́ lóore lágbára Ọlọ́run bá àjọṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀ àti ìdùnnú àti àlàáfíà ni. Ẹ̀yàn tèmi, orúkọ tèmi padà ṣọwọ́lé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sports. Kágẹ́ láyọ̀, kápàdé láyọ̀, ká má di lóde ẹ̀yìn ara wa. Wise Sports àti Àánú Olúwapọ̀ lálẹ́ lọ́sàn-án ní àárọ̀ tòní, wọn á gba sinmi àlédè lóyìnbó ní Sport Vibe. Ẹ̀yàn tèmi, ó dàbọ̀, á pàdé lágbára Ọlọ́run bá ní ayọ̀ àti àlàáfíà. Ó dàbọ̀.